Ọ̀rẹ́, ojúlùmọ̀ àti àwọn ọmọ bíbí ìlú Ìkìrìkú ni ó kórajọpọ̀ sí ilé olóògbé Ọba Shehu Aremu Ọládùnjoyè fún àdúrà òkú ọjọ́ kẹjọ.
Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah Rabbil alamin.
Nínú wáàsí rẹ̀, Mufasiru ti ilẹ̀ Òwu Alhaji Sharafadeen Daoud rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n máa ṣe rere, kí wọ́n sì mọ̀ wípé gbogbo ire tí wọ́n bá gbé ilé ayé ṣe ni wọ́n ó jábọ̀ rẹ̀ tí wọ́n sì gba èrè rẹ̀ ní ọjọ́ ìdájọ́. Gbogbo àwọn tí ó sọ̀rọ̀ nípa olóògbé náà ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó ti ṣe ribiribi lókè èèpẹ̀ tí ó sì jẹ́ onínúure. Àwọn mọ̀lẹ́bí olóògbé ọ̀hún sọ wípé àwọn yóò máa rántí fún iṣẹ́ rere tí ó ṣe sílẹ̀ lókè èèpẹ̀. Ẹni ọdún 79 ni Ọba Shehu Aremu Ọládùnjoyè tí ó sì jẹ́ ògbóǹtarìgì onímọ̀ ẹ̀rọ nígbà ayé rẹ̀ tó tún ti fi ìgbà kan jẹ́ alága agbègbè ìjọba ìbílẹ̀ Ewékòró ní ìpínlẹ̀ Ògùn. Àwọn ìyàwó, ọmọ àti ọmọ-ọmọ ni ó gbẹ̀yìn tẹ́yìn ṣe fún olóògbé ọ̀hún. Lẹ́kan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.
Fún wa.
Olúwa kẹ́ bàbá.
Ọládùnjóyè kẹ́ bàbá fún wa, àmín, kẹ́ bàbá.